Àǹtí Ṣeun, èmi àti Gbénga ní ká ṣe send off ni o. Ọmọ tó máa ń bá lájọṣepọ̀, ọmọ náà ti ká èmi àti ẹ̀. So ó ní kí n má worry, òun máa control side ibẹ̀ yẹn. Ó dẹ̀ control ẹ̀ lóòótọ́. Òun àtọmọ yẹn jọ ń fẹ́ra wọn nínú church, òun kálukú wà láàyè ẹ̀. Mi ò ń lọ church wọn, àmọ́ tí máa lọ́dọ̀ fiancé mi, mo máa ń wá. Torí pé èmi àti Gbénga náà jọ ní àjọṣepọ̀ yẹn, alàgbà Gbénga. Ó tún jẹ́ kí n máa wá sí church wọn. Gbogbo ìgbà ló máa ń ríran. Ṣé ẹ̀dẹ̀ rí Sunday? Ah! Sunday máa dà o. Sunday máa dà o. Èmi Christiana náà, mi ò kí ń ṣèyàn burúkú o. Nígbà tẹ́mi àti alàgbà Gbénga àjọ ní àjọṣepọ̀ mọ́, gbogbo ìgbà lọkàn mi máa ń fà sí i. Gbogbo ìgbà tí èmi àti Gbénga bá jọ ní àjọṣepọ̀, àti èmi àti Sunday bá jọ ní àjọṣepọ̀, kò kí ń tẹ́ mi lọ́rùn tí ìbá tí gbójú Gbénga sójú Sunday. Mo sọ fún yín wípé ẹkùn ní Gbénga tó bá dórí bẹ́ẹ̀dì. Wẹ́rẹ́ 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 bẹ́ẹ̀ yẹn. Mi mọ̀ pé mo ti lóyún. Àṣé mo ti lóyún. Àǹtí Ṣeun, nígbà tí mo máa mọ̀ pé mo lóyún, ọ̀dọ̀ Sunday ni mo wà. Inú Sunday dùn. Ó ní kò sí wàhálà. Mo ní a máa lè ṣe church wedding bẹ́ẹ̀ yẹn. Ó ní kò sí problem, ká ṣe introduction, kó ń sanwó orí mi. Tí má dẹ̀ bímọ tán, tọ́lọ́run bá ṣòwò, àtúnṣe àlọ́ ṣe church wedding. Jẹ́ wọn ní sọ àpapọ̀ báyìí o tí mo ti lóyún. Inú mi dùn. Mi ò mọ̀ pé Sunday ti lọ fi tó Gbénga létí pé ìyàwó òun lóyún, fiancé òun lóyún. Bí Gbénga ṣe pè mí nìyẹn. Gbogbo kí ló tún fẹ́ gbé ọmọ ọba fọ́sùn, ló tún fẹ́ gbóyún òun fún Sunday. Oyún ẹ̀ fún Sunday bìsí báwo? Ó ní ẹ̀ nà. Báyìí mi ò lóyún fún yín o, ó lóyún fún mi, èmi ò lóyún fún yín o, èyí kọ́ ẹ lóyún, èmi ò lóyún fún yín kíní kan o. Ó ní àá, wàá rí nà ó. Àǹtí Ṣeun, bí mo ṣe kò sí wàhálà yẹn nìyẹn. Oyún ò ṣeé ṣẹ́ torí pé Sunday ti mọ̀ pé mo lóyún. Gbénga lòun lòun lóyún. Tèmi jẹ́ kó yẹ pé òun kọ́ ló lóyún. Láàárín èmi àti èmi go mẹ́ni tó lóyún. Bá gbìyànjú àti ṣẹ́yún yìí. Nígbà tí mo ṣẹ́yún yìí, mo bẹ̀rẹ̀ sí ń bleed. Bleed gbé mi dé, ó gbé mi dé hospital. Nígbà tá a dé hospital, wọ́n ní oyún tí mo ṣẹ́ pé kò tán nínú ilé ọmọ mi, nínú ilé ọmọ òun kò tán bẹ́ẹ̀. Wípé ó ti wá jẹrà sínú ilé ọmọ ẹ̀. Wípé àfi kán gbé ilé ọmọ yẹn jáde. Ha! Ká ní wípé mi ò bá Gbénga ní nǹkan kan papọ̀ ni. Ṣé ẹ mọ̀ pé kò ní di pé bí ata ló lóyún, ta ni ò lóyún. Láti fi bo àṣírí mi ni mo ṣe jẹ́ pé bí àmú kí lọ ṣẹ́ oyún yẹn, tí mo dẹ̀ parọ́ fún Sunday wípé oyún náà jábọ́ ni. Wọ́n lóògùn tí mo lò sí lágbára jù, àṣírí tú. Sunday wá ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mo fẹ́ fi ṣẹ́ oyún yẹn? Kí ló dé tó pé òun lòún lóyún yẹn ni? Kò yẹ kó ṣẹ́ ẹ. Ìgbà tó di Sunday, Sunday lọ sí church. Ọmọ tó kèmí àti alàgbà Gbénga ló bá sọ fún Sunday wípé kí ni alàgbà Gbénga báyàwó yín sùn, nítorí pé ó ti ká alàgbà Gbénga tó ń bá obìnrin míì sùn. Ìtara owú jíjẹ ọmọ tá à ń sọ yìí, ọmọ kékeré ni, ó sì àìrèrè bí i 17 years o. Ìtara yẹn ló fi lọ sọ fún Sunday gbogbo nǹkan tó rí. Ọ̀rọ̀ ìdí sọ́tà yànyàn. Ọmọ yìí ní òun àdó síwájú pásítọ̀ òun aṣọ. Rebecca ready àti dó síwájú Gbénga láti sọ̀rọ̀. Gbogbo àwọn ọmọbìnrin wọn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, àṣírí bẹ̀rẹ̀ sí í tú. Gbogbo àwọn tó bá lájọṣepọ̀, ọmọ yìí ka àwọn bíi mélòó kan. Nígbà tó tún máa sọ̀rọ̀, àwọn yìí náà dúró láti tako alàgbà Gbénga. Alàgbà Gbénga sáà dúró, gbogbo wọn sọ̀rọ̀. Àwọn obìnrin, àwọn ọkùnrin tó kọ́ bó ṣe máa ń mu gbó náà, ó sún wọ́n sọ oríṣiríṣi.
Wọ́n ṣáà lé alàgbà Gbénga kúrò ní church. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ní apá kejì ilé ọmọ títí ẹ̀ lélẹ̀, wọ́n ti máa gbé kúrò ńbẹ̀. Wọ́n ti gbé kúrò ńbẹ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, Sunday ò wá hospital wá wò mí. Kí ló ṣẹlẹ̀? Mo pe nọ́mbà ẹ̀, switch off. Ìgbà tó yá, kò tiẹ̀ lọ. Kí ló wá dé báyìí? Kí ni ó lè ṣẹlẹ̀? Kí ló kí? Ah, ẹ̀mí mi ò lọ wípé àṣírí ti tú. Ọmọ yìí kan náà ló wá sọ hospital wá sọ fún mi pé ọkọ yìí ti mọ ogun tó ṣẹlẹ̀ o. Ọkọ yìí ti mọ ogun tó ṣẹlẹ̀, ó ti lẹ́làgbà Gbénga kúrò ní church o. Wọ́n lè gba Gbénga kúrò ní church. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti gbélé ọmọ lọ. Wọ́n ní sọ pé máa gbélé ọmọ yín lọ. Tó ti wá gbélé ọ̀nà ilé ọmọ tó ti gbé kúrò bẹ̀ tipẹ́tipẹ́. Gbénga ba ayé ọ̀tá òun jẹ́. Òun ò tiẹ̀ dúró kára òun jiná. Gbogbo ohun tó ń bẹ lọ́kàn òun ni wípé kóun rí Gbénga, kóun béèrè wípé iye tó ṣe kù lọ́jọ́ kìíní àná, ó tún wá padà wá ṣe fóun. Tó ṣe fóun tẹ́mi òun fẹ́ bọ́. Ah! Àṣé kò yẹ ká máa gbàgbé ọ̀rọ̀ àná ńgbà míì. Èmi ti gbàgbé ọ̀rọ̀ àná ni. Ká ní bí mo ṣe rí Gbénga, mo ti sọ fún Sunday wípé pásítọ̀ yìí, mo mọ̀ ọ́n, nǹkan báyìí nǹkan báyìí ló ṣe fún mi lọ́jọ́ kìíní àná. Bóyá kì bá tí má rí báyìí. Bí mo ṣe wà òkè díẹ̀, mo gba ilé Sunday lọ. Tí mo délé Sunday, mo ti bá obìnrin tí wà lọ́dọ̀ ẹ̀. A jọ ń sọ̀rọ̀ bí girlfriend ẹ̀ míì ni. Mo wọlé, ó kí mi, mo kí i. Mo wá explain fún un. Kò kọ́ fẹ́ dá mi lóhùn bí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ láti A to Z. Bí mo ṣe mọ Gbénga ìgbà tí mo pàdé ẹ̀. Ó feel sorry fún mi. Ó jẹ́ kó yé òun pé mi bá ti sọ gbogbo ẹ̀ fóun nígbà tí mo ti rí Gbénga, pé kò yẹ kí n keep it as a secret fóun. Ṣe bí àsọpọ̀ àjọ ń fẹ́ra wa ni, ṣé ká tó máa keep secret fúnra wa. Ó bẹ Gbénga, ó ní kó má bínú. Mo ní mo mọ̀ pé ọ̀rọ̀ mi ò látúnṣe mọ́ o. Mo ní àmọ́ ó kọ́ ni kí wọ́n á sọ gbogbo bó ṣe ṣẹlẹ̀ fún mi. Àǹtí Ṣeun, bá lọ sílé. Mo gbìyànjú láti gbé nǹkan jẹ. Àwọn ìyá mi sọ mi lọ́wọ́, wọ́n sọ mi lẹ́sẹ̀. Àǹtí Ṣeun, mo ti lé ní ọmọ 45 years báyìí. Mo dẹ̀ ní ọmọ méjì. Mo adopt wọn ni. Ọmọ méjì yẹn, ọkùnrin kan, obìnrin kan. Orúkọ wọn ni wọ́n fi ń pè mí. Èmi àti Sunday a fẹ́ra wa lóòótọ́. Ó sọ pé òun ló mú mi wá sí church. Ká lóun mú mi wá sí church yẹn ni, òun ò force mi ni, ìgbà má tó rí bẹ́ẹ̀. Sunday níyàwó mi o, ó dẹ̀ bímọ. Àmọ́ èmi àti Sunday, ọkọ tìyàwó ni wá dè ní. Àwọn ọmọ tí mo adopt, orúkọ ẹ̀ ni wọ́n ń jẹ́. Gbogbo ìtàn kan ló máa ń yọrí sọ́nà tó wà òkè. Gbogbo ìtàn kan ló máa ń yọrí sádùn. Ẹni tó bá ti ṣe ẹ́ níbi lẹ́ẹ̀kan rí, má tún fún irú ẹni bẹ́ẹ̀ láàyè láti ṣe ẹ́ níbi ẹlẹ́ẹ̀kejì. Torí pé ẹni bí ò ní kúrò lẹ́ni bí. Ẹni tó bá ti wá ṣèkà fún ẹ lálàkọ́kọ́ rí, kò túmọ̀ sí pé kò ní ṣe eré fún ẹ lẹ́lẹ́ẹ̀kejì. Àmọ́ ìwọ ni kó máa ṣọ́ra, nítorí pé ojú tì ẹ́ báyìí làparò fi ń ríran. Tẹ bá nífẹ̀ẹ́ sí ìtàn tẹ gbọ́ tán yìí, ẹ bá mi share ẹ wo fídíò ẹ ní share, ẹ ní like, ẹ ní comment, kí ló dé sànjà ni. Àwọn èdè náà tẹ̀dẹ̀ níbẹ̀ náà, ẹ má forward ẹ̀. How many minutes? It's not even up to 10 minutes. Guys, support me. God bless you.